Alégúngé. Ẹ́ ṣé mi bá rí mi? Agodi la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti fàlájì lẹ̀. Agodi la wà lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ìbàdàn.
150 mo fún tí wọ́n ìpadà.
White ló fún padà bí.
150 ẹ. Hello. Ah, ìpàdé ṣe tẹ́lẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo ẹ ti já sí ọ̀run, ó ti já sáyọ̀.
Máa lè pẹ́ lọ.
Ẹ jọ. Ẹ bá ń ṣe ẹ dá. Ah, ilé ti di búlọ́ọ̀kù. Emmanuel.
Ẹ dì mú dáadáa kí n ṣí.
Kò séyìí tí kò ní di búlọ́ọ̀kù ni. Ah.
Ẹ ṣé o, president, ẹ ṣé.
Yes sir.
Ṣé ẹ máa lọ sí ọ̀dọ̀ wa náà bẹ́ẹ̀?
A máa lọ.
A máa a lọ. Agodi la lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n ní rí bí wọlé mọ́.
Wo káà máa lọ ni.
Ẹ bá bá ti lọ ní ìtàwó mọ́.
Ẹ já máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti gbàdúrà wa lórí Alhaji Oríyọmí Hamzat. Ẹ wo bí àwọn èrò ṣe pọ̀. Ìta gbangba la wà yìí o.
Títì orí títì, àwọn èèyàn ti pa títì rẹ o.
Ọ̀ wọn ò pa títì rẹ kí ni ẹ. Oríyọmí mà ní. Ó ń ṣòbáyà mi.
Ẹ ó ṣò. Ẹ fi hàn Sista Bisola náà.
Abisola. Ṣọ́ṣọ́.
Ẹ nà. Ẹ nà ń ṣe.
Ah, wàhálà kí ni ìjó mi lọ́wọ́.
Ẹ mú wá.
Gbà.
Ṣé kì í ṣí ni?
Kò tí domi.
Ẹ tí omi gbé díẹ̀ wà ń bẹ́ ẹ mọ̀ mú díẹ̀ díẹ̀.
Ọyá kan bá ń ṣe. Ah, Agodi la wà lọ́wọ́lọ́wọ́ báyìí fẹ́yìn tó bá láǹfààní àti ẹ̀fọ́ láti máa wò wá. Ah, ọpẹ́ ló padà já sí ní èní ọjọ́ 13 oṣù kìíní ọdún 2025. Gbogbo ọmọ ìlú Ìbàdàn inú wọn ń dùn ni.
Tí o bá lọ tán èpè ní ọ̀pá. Tó bá lọ tán sí ẹjọ́ bá lónìí, èpè ní ọ̀pá. Orí lọ́yà ń wà bẹ́ẹ̀. Orí rẹ̀ yọ. Tí orí rẹ̀ bá yọ, èpè.
Ok. Àwọn màmá wa ni wọ́n fara ya yìí o. Àwọn màmá wa náà fara ya pé tí wọ́n bá dẹ́jọ́ ìrora lé ní èpè ní lọ́ọ̀yà yẹn ó gbà.
Èpè ní ọ̀pá lọ́yà. Àwọn ń gbàwẹ̀ ni.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Tí èso lọ́dára, tí èso lọ́pàá.
Káyọ̀lé.
Èmi ni, èmi ni. Èmi ni.
Ẹ bá mú mi ní àmújẹ́ máa mú lọ.
Kò tí ì ṣe é mu.
Wá gbé wá bá wọn.
Èmi yóò tún dàgbò ni. Sára tèmi sà máa save. Ẹ máa wí fún ọba jọ gbọ́. Èmi mo sọ́rí nà.
Ààrẹ ẹ̀dá gbogbo ẹ jẹ.
Ajíkò lọ́yọ̀ọ́ ni.
Ẹ wo àtọ̀rọ̀ láti kúrò, àti kúrò ní.
Síbà ní kẹ́ má ti ṣí. Bring it.
Ẹ má bínú o.
Sorry, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé bá sí ìpàlẹ̀ yóò máa kọ́ sí. Ṣé ti rí nìsín? Ó máa tọ̀.
Ká tún ra mineral kí mineral tún di. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe ti rí bánà iléeṣẹ́ wọn nìyí, ìyẹn bàbá ọmọ kéékèèké. So títì parẹ́ tán ni o. Tẹ bá ń gbọ́ bẹ́ẹ̀ wá ń dé kò bẹ́ẹ̀ bà mí lé Ìbàdàn ní mo wà o. Orin yẹn ló yẹ ká máa kọ o.
Yẹ kẹ́ bá wọn mú nǹkan ní búlọ́ọ̀kù.
Ah, kì í ṣe ẹjọ́ mi tán nìyí. Ibẹ̀ náà láti ra mẹ́tẹ̀ẹ̀ta ìtàn nìyí.
Ó ti tó ti wéèsì tán.
Blọ́ọ̀kù ló kù bó ṣe wà.
Ló kù.
400 ti jóná.
Olúwa, ó ti jó o. Ó ti jó orí ọdún ti bẹ́ẹ̀ ni ó ti jó ẹ́rà mi. Ẹ́rà mi.
No, kò jó, yóò padà dissolve.
Ẹ máa fi lẹ̀ má ti sí o.
Ó máa padà dissolve.
Ọlọ́jọ́ ọlọ́jọ́.
Wọn ní ìtí ò ní blọ́ọ̀kù. Ìbá ti mú kóòkì gangan. Èmi gan gbọ́wọ́ mi ló ti ṣe yàmàyàmà.
Tó ń ṣe fídíò yẹn lọ.
Ẹ nà. So victory at last, in fact. Orin tó yẹ ká mọ̀ kọ́ ni bẹ́ẹ̀ wá ń dé kò bẹ́ẹ̀ bà mí lé Ìbàdàn ní mo wà. Ìbàdàn ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Fearless lèmi rà. Ìdí nìyẹn. Ẹ wò báwọn ìyá àgbàlagbà ṣe wá. Ẹ wò kẹ́ lè mọ̀ pé títóbi rẹ̀ Ọlọ́run ọba kéèyàn máa ṣe dáadáa láyé ó pé. Ètò ìbá bí mi ṣe ṣe màyàmàyà gbọ́dọ̀ má ra pure water. Torí pé àfi sùúrù sí tọ̀rọ̀ ti bọ̀ ní ṣé bí tọ̀dọ̀ bọ̀dá Adéwálé, bọ̀dá Wálé àti Déwálé, bọ̀dá tọ̀dọ̀ wọn náà ní blọọkù. Ẹ ṣe ti rí bẹ́ẹ̀ torí pọ́n ètè ṣí.
Ẹ wo, ẹ filẹ̀ gbogbo tó ń wí ganan gbọ́ níbi kíní. Ní tí fi ọkọ sẹ́nu látàárọ̀ wà láì.
Èmi náà sì jẹun.
Ibi ń pa yàmàyàmà.
Àní mò ń wá snacks. Ṣèyí kò lè gba ìbò báyìí. Àṣáájú. Ó dà pé ó ti dé. Èdè.
Ọ̀kadà máa wá tó wá wọ́n báyìí láti Mo lówó ọ̀kadà máa wọ́n báyìí.
Ẹ́. Ó dáa. Nígbà tó ti gbọ́n pé òun ní ọmọ ti jáde. Ee, Ẹ Bísọ́lá, ó bá ń ra pure water.
Kódà Tòmátì.
Ó gbọ́.
Ẹ̀ tòmátì ní màá rà lọ́wọ́.
Ọkùn máa ra ilé iná o.
Ẹ bá àwọn àgbàlagbà. Bí àwọn àgbàlagbà ṣe pọ̀ ń ta.
Abísọ́lá.
Hàn?
Ó tó mẹ́ẹ̀kan ló ti ń kọrin.
Òun náà ni. Wọ́n ń kọ nílẹ̀ fún wọn. Bí mo ṣe wà ibi tí màá tètè wá nǹkan jẹ ní ìṣòro tí wọ́n máa kọ̀. Kò sí ní fíìmù. Ní ètò wa mo ṣe snacks. Irun méjì tó tọ́ọ̀fù ni bọ̀bọ́ ìtì wọ̀ náà.
Ẹ́.
Ó mo jè ní mo ní irun méjì tó tọ́ọ̀fù náà fẹ́ tì wọ̀ náà.
Ó ń padà gẹ́ẹ̀tì bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ̀.
Wọ́n ti lọ.
Ẹ̀bọ́n mi ṣe ní mẹ́rin.
Èrò tó máa gbà ń bí lé yóò jù sí high school lọ. Akí obìnrin tẹ́ ń wò wá nílé máa bá wa ṣí rẹ̀.
Ẹ máa ṣe, ẹ máa comment, ẹ máa love.
Dáadáa tó Yọmí ṣe ló jẹ́ káwọn èèyàn ṣù bábo báyìí o. Ẹ̀kọ́ ló jẹ́ fún ẹ̀yin tẹ́ ń wò wá nílé. Ìjà máa ṣe dáadáa, ìjà máa ṣe dáadáa. Ìmọ́lẹ̀ Yorùbá lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́, ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá.
Wọ́n ti dé, wọ́n ti dé.
Wọ́n ti grant Wọ́n ti grant bail wọn.
Wọ́n ti grant bail wọn.
Wọ́n wá discharge wọn ní ìbáyé ni.
Wọ́n wá discharge wọn bí ni. Kóòtù náà la ti ń bọ̀. Mọ́mí, ṣé pure water wà? Ṣé pure water wà? Ṣé bottle water wà? Ẹ mẹ́yọ̀ kan wá, màá fún ọ lówó.
Ó yẹ bottle water Ọwọ́ mi ti melt.
Ẹ máa dìwé kẹ́ máa di fóònù mú lọ́wọ́. Ẹ di fóònù mú. Mo gbọ́dọ̀ jábọ́ o, fóònù yín ni o.
Ah, wo, ó jẹ́ kọ́wọ́ mi kan screen báyìí gan. Wo wo, ṣó ti ṣó?
Ẹ.
Akẹ́yìndé ń wà nílé o, ẹ ṣáà máa wo bó ṣe ń lọ. Àájọ kúrò níbí lọ sí Àgídìgbò ní lágbára Ọlọ́run. Ṣé wọ́n ti fún ẹni? Ṣé wọ́n náà tún ní búlọ́ọ̀kù ni? Ah. Ẹ́?
Ẹ gbé fún mi, ẹ gbé fún mi, mo bọ̀.
Ẹ́?
Mo bọ̀, mo bọ̀.
Fún mi lómi.
Òun náà mo fẹ́ ṣe.
Ẹ wo bínú àwọn èèyàn ṣe ń dùn nílùú Ìbàdàn. Dáadáa torí Yọmí ṣe ló ń gbélé ní.
Ó yá sí bọ̀ ìdéjì.
Ẹ já gbélé ìyàgbà.
Life is cut.
Ẹ́?
Ó ti cut.
Ooo.
Ó ti cut báyìí báyìí báyìí.
Òun dà, òun dà. Kò tí kọ́ tì í.
No, kò ṣọ́ọ̀mù sẹ́ẹ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ó yá, wò ó. Wò ó.
Ó ti ń ṣe, ó ti ń ṣe.
Ẹ̀hẹ́n.
Comment wà lójú ẹ̀ tẹ́lẹ̀, comment ni.
So ẹ̀yin èèyàn, òun náà la ṣì ń bá lọ yìí o.
Bí ìjẹnu ọlá ẹ̀ wọ́n prógráàmù ẹ̀ tẹ́mi máa ń gbọ́, ìtùnú tí mò ń rí lórí ọ̀rọ̀ kì í ṣe kékeré. Owó mọ́tò
Ah, a dúpẹ́.
Àwọn àṣẹ bó ṣe ṣó.
Ẹ nà ẹ nà. Ẹ̀rí báwọn èèyàn ṣe ń ṣàdúrà fún un. Ẹ jẹ́ á máa ṣe dáadáa o, ẹ jẹ́ á máa ṣe dáadáa, dáadáa ló pé.
Wọ́n bá gbé gbàgbọ́ fún wa láì
Ojú táwọn ọ̀tá, ojú táwọn ẹlẹ́gàn, àwọn ẹlẹ́nu sọ̀sọ̀.
Lórí TikTok.
Ó lórí Yọmí, ó lẹ́wọ̀n ní ó.
Ẹ ó ní torí pé máa ń sábà.
Ó dàbí àfà.
Ó dàbí àfà báyìí. Olórí Yọmí, ó lẹ́wọ̀n ní ó. Ó ní gbogbo àwọn tó náà ti rán lẹ́wọ̀n. Mo ní irọ́ yín lè wá pa. Àdàbí tó wáyé kó lè kọ́ ni wọ́n fẹ́ ṣe lọ́wọ́.
Àwọn èèyàn ń wò lórí.
Àwọn ọmọ kéékèèké padà jáde. Challenge sẹ́nu sẹ́nu yóò jáde.
Máa dé géètì mi ò tiẹ̀ sí ó sì ní màá sì dá.
Ta ló lọ́pàá tó jábọ̀ yìí?
Èmi ní bá mú.
Mi ọwọ́ mi ò lè mú, ó yẹ ìgbà lẹ́sẹ̀ mi báwọn.
Ọ̀sẹ̀lẹ̀ l'Ábùjá, ọ̀sẹ̀lẹ̀ l'Anambra, ọ̀sẹ̀lẹ̀ l'Ábùjá, ọ̀sẹ̀lẹ̀ l'Anambra. Ṣọ́ọ̀ṣì àwọn kárí ọ̀sẹ̀lẹ̀ l'Ábùjá. Èsì ẹ wò bá máa létí
Tó bá ṣe pé bóyá tó bá ṣe pé bóyá àti mo bá
Ẹ́
Kìí ṣe bàbá
tó bá ṣe pàtì mo bá mọ́tò
Àwọn
bàbá lọ báyìí àti ìgbóhùn ilé wa wà yìí tí wọ́n bá ti wà ní ọ́fíìsì ọ̀rọ̀ bá àmọ́ kò lọ
Àwọn èèyàn èdè wọ́n fẹ́ mú bọ̀. Àní mo ní máa dé 1,400 ọlọ́pàá àwọn òkú ó dé kiri tuntun àdégéètì.
Àwọn èèyàn èdè wọ́n sì tó ń bọ̀ tí wọ́n tó yapa tó ń bọ̀.
2020 nígbà tí o ti di wọyọwọyọwọyọ báyìí ni mo ti wá lọ sọ́fíìsì. Mo ní wọ́n ní kí lẹ wá wò, mo ní mo wá wò Father Christmas. Ó rẹ́rìn, Oríyọmí rẹ́rìn.
Mo ní fóònù rẹ̀, wọ́n ẹ̀sẹ̀ ra fóònù fún mi nígbà náà ní tí mo ọ̀pẹ́rẹ́tì, mo sì gbélé lọ́wọ́, mo sì dúró tì báyìí, ó sì sí, ó sì ya fọ́tò èmi àti ẹ̀. Mo tún kó mẹ́ mọ́gàjì, ó ní kọ́gbẹ́bùn fẹ́mi náà, mo ní kí n mọ́ ọmọ kankan wá fún 3,000 wá wò ó àti 2020. Àwọn ọ̀rọ̀ ọ̀tún lẹ́mi máa ń gbọ́ lẹ́nu ẹ̀. Wọ́n ń ṣe ètò ìjàgbá. Wọ́n sọjú abẹ́ ń kó. Wọ́n pa bí òwe. Mọ́gàjì náà try. Mọ́gàjì try. Ó sọ̀rọ̀ ló jẹ ẹ̀rọ. Ó ní àsìkò ọ̀rọ̀ tí ìtò ẹ bá gbọ́ kọ́kọ́ alátẹ̀lẹ́. Ó lásìkò ọ̀rọ̀ tí ìtò ó lálẹ́ àwọn ọmọ ọ̀rọ̀.
Ẹ̀yin yẹn, máa love, ẹ máa share, ẹ máa comment.
Ayé ń sọdún tiẹ̀ nínú ilé àtàwọn ọmọ. Oríyọmí sọdún tiẹ̀ lágbòdì.
Mo sunkún lọ́jọ́ ìmú ní kọ́mọ̀kọ́mọ́ ti kú olú òyìnbó tó ti dé. Wọ́n ròyìn àwọn tó dé láti ìlú òyìnbó náà lónìí. Wọ́n láwọn èrò pọ̀ láti ìlú òyìnbó wá sí Ìbàdàn.
Àwọn òṣèré wà.
Àláwọn aráàlú òyìnbó wọ́n ní wọn ò lóyún.
Bá a ṣe pọ̀ ní ó mọ̀ gbé wa o. Máa bọ̀ bó o láṣẹ ṣe ni.
Ìyá máa jẹ wá tá a bá lọ pọ̀ o.
Àná làwọn máa kọ́ láwọn máa ra ará Amẹ́ríkà tó wọlé.
Ẹ ọmọ ti rẹ̀ mí o. Tilẹ̀ pàpà. Ah. Lánàá. Ṣé wọ́n wà ní wà lánàá? Wọ́n máa fẹ́ máa yín sọ̀rọ̀ ní sítórì. Ṣé wọ́n wálé ni? Coordinator àbúrò.
Wọ́n pè mí látọ̀
Ẹ jẹ́ ká máa wọlé, ká máa love ẹ̀, ká máa share, ká máa comment. Agodi náà la ṣì wà.
Ẹ máa fara mọ́ báwọn ọmọ yìí.
Ah. Agbára mi ò lè gbé mọ́ mi nílé mú kúrò.
Kọ́dà ọmọ tí wọ́n mú sọ̀rọ̀ àdúgbò wa.
Àbúrò rẹ̀ tó wà lẹ́kọ̀ọ́.
Mo tún wá dáàdì, mo tún wá wo pósítà. Ẹni tí mo tún wá rò lè nígbà mo tún wá rí pé pósítà fọ́tò rẹ̀. Dáàdì yìí sì wá jù. Aláwọ̀ èèyàn wọ́n lọ ọ̀bùn sọ́nù mọ́tò ní pé orí ọdún ọjọ́. Àjọ òjò pọ̀ òkú ló dé.
Àbúrò rẹ̀ tó wà lẹ́kọ̀ọ́.
Ẹ̀rọ iye ẹjọ́ tó tún bá ti lẹ́nu. Báyà kò tiẹ̀ ọmọ kékeré obìnrin. Ó ní yóò sí inú ẹjọ́. Ó ní báyà pẹ́jọ́ yẹn wọ́n àbẹ́tẹ̀ ló yẹ kó
Àbúrò rẹ̀ tó wá látẹ̀kọ̀ọ́ nù.
Ó fagilé nìkan. Bí bá ṣẹlẹ̀, kò lè fílẹ̀. Títí ẹjọ́ ọlẹ́jọ́ 16 ló ní jẹ́ láàárọ̀ yìí. Ó dúró mórí mi lórí rédíò. Mo lẹ́nu 16 kẹ̀.
Ẹ jẹ́ ká máa love, ká máa share, ká máa
Apààyàn kẹ̀. Ibi tó jókòó sílẹ̀ Wọ́n ní kò sí inú ẹjọ́ pé ẹ fagilé.
géètì náà la ṣe wà. Hello ma, ẹ káàsán ma, yes ma. Yes ma. Yes ma. Ẹ kú iṣẹ́ wa ma. Ẹ mo ní pé kó jókòó náà ní 15, kó wulẹ̀ bẹ̀rẹ̀ lọ́nà 15 bẹ́yẹn, so that tó máa jó half month la máa san. Ok, ó dà, kò sí wàhálà.
Kí tó jẹ́ kó pẹ́, ṣé
Ẹ ṣé ma. Yes ma.
Wọ́n máa lọ ní onídùúró. Gbogbo wọn ló lónídùúró. Wọ́n á lọ lọ tẹ́lẹ̀, wọ́n lọ sọ wọ́n lọ sálẹ̀. Wọ́n ẹ̀ṣẹ̀ tó padà wá pọ̀. Adájọ́ ọ̀sán ẹ̀. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bí àwọn tó ń lọ. Bóyá bẹ́ẹ̀ ni àwọn láti máa kẹ́yìn. Bàbá yẹn pé bẹ́ẹ̀ ni. Àwọn lọ́yà àwọn yẹn tíráì. Wọ́n ti rántí pé kò lókun. Bàbá wẹ̀rẹ̀ sí ẹ́ tí Oríyọmí bá jẹ́ gómìnà kan ní Nàìjíríà yìí, wọ́n bá kọ́ 50 ẹ̀ àwọn 50 Oríyọmí tí wọ́n bá ṣe pọ́ọ̀tù á ṣe pọ́ọ̀tù. Ẹ bá tí èyí yẹn fún èrò, èrò sì wà lọ́wọ́ tó rí mọ́tò mọ́tò máa ń kà.
Ẹ ráwọn tó máa ṣọ lórí Oríyọmí, ẹ jáwa náà ó ṣe dáadáa. Ẹ já ṣe dáadáa.
Nínú gbogbo àwọn tó jọ ń ṣe rédíò yìí, káwùlà káwùlà tíráì.
Ṣáwọn ni.
Ó ti múra mu títí aago 4.
Àwọn dà.
Ara kò ṣe òun kò wá, wọ́n ní ó ti dé, ó dà kó ti dé bí wọ́n ló try.
Ẹni dààmú. Ọ̀rọ̀ rẹ̀ ah ìfẹ́ mi sọ. Wọ́n bá ti wọ́n lè ní wọ́n ti dáná, wọ́n ti bẹ̀rẹ̀ kọ́kọ́rọ́ alátẹ alọ́la aago 9. Tó bá ti di 10 minutes to 9. Ẹ ojú ẹni.
Filẹ̀ filẹ̀. Mo ti fẹ́ ṣe dátà mi sílẹ̀ báyìí. Mo ti fẹ́ subscribe síbẹ̀ lẹ́yìn sí i.
Kí ni wọ́n bá mi?
Sísanra nìkan ló kù.
Ó ti wá. Yes, sir.
Ọwọ́ mọ́nítọ̀ wa àbẹ́ ìkìlì sá fídíò ni àbẹ́ mọ́nítọ̀ wa. Sóò náà ń gbé káàkiri. Fídíò àwọn gbogbo wa náà yìí. Àti ìkànnì mo ti kọ́kọ́ rí ibi fídíò yìí.
Mineral bottle water.
Wọ́n ń jà sí i.
Ọ̀dà ó ti ń bọ̀ níta.
Tó bá fi lè mú mi, a máa ní problem.
Gbogbo tí ò ṣe é dọwọ́ bò.
Ṣé rí bọ́n ṣe ń kọrin fún un? Hello. Ṣé ẹ ti lọ ṣọ́ọ̀bù ni? Ok, ó dà. Rárá o. Ẹ ṣì wà lágòdì. Agodi. Agodi, Agodi. Wọ́n lọ gba béèlì ẹ̀. Ẹ bẹ́ẹ̀ni. Ok. Ẹ ó dà. Ok. Ó possible. Bàbá ṣáà ti ṣe tán. Torí ẹ̀ sá tán, mo sọ fún yín pé tán bá ti táwa tó ṣe tán, bàbá yín rà bọ̀. Ṣùgbọ́n báyìí àti ìṣetán lọ àgídìgbò. Ẹ fẹ́ sì fẹ́ kí lẹ sọ, kí lẹ sọ? Sure.
Wọ́n ti kọ́lé, wọ́n ti ra lè rẹpẹtẹ. Every day.
Ẹ jẹ́ wá snap, ẹ wọ, ẹ mọ̀ bá ń ṣe lọ, ẹ mọ̀ bá ń ṣe lọ. Ẹ jẹ́ wá snap lọ, mi ò wá òkè mọ́. Ṣé gbọ́?
Àbí kí n kàn dì mú báyìí náà ni.
Ẹ.
Ọ̀dà lẹ́tà yẹn ti ń wá kí sì 1,000, kí sì 1,000, kí sì 2,000. Yes, sir. Ẹ ti sọ mi. Kò sí tí ó ṣe, yóò ṣe òṣèlú, yóò fàgbọ́n ṣe ni. Ṣé tó wà lẹ́yìn kòkòrò mọ́dá sí ìkúta sí gbogbo ilé wà bá, ilé wà bá, ilé wà bá.
12:45 p.m.
Tuntun lẹ́kọ̀ọ́.
Níbo lẹ́lẹ́yà tó jókòó sí?
P-Square.
Àbábàtí.
Ẹ ti sọ kí ní mílíọ̀nù ẹ̀yìn P-Square.
Rárá o.
Ilé kò tí ì dì náà.
Tọ́lá tí ìbọn yẹn ti máa fẹ́ tó
Kò yẹ kéèyàn ó gbádùn ẹ̀ rárá. Ó ṣe á ya wèrè báyìí, eléyìí tiẹ̀ ti ń ṣe. Kò sí nǹkan, àárín nǹkan kan.
Ṣé tí mi ni? Ẹ̀yin èèyàn, ẹ máa love, ẹ máa like, ẹ dẹ̀ máa share. Akínyìn gan ni. Tẹ́ bá rí àwọn èèyàn sì pọ̀ níta. Alhaji Oríyọmí Hamzat ò dẹ̀ tí bọ̀ síta. Tó máa bọ́ síta, a máa tún show rẹ̀. So just stay tuned. Ṣẹgbọ́n, we love you all. Thank you very much. Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé. Ẹ jẹ́ kí comment wa kó máa lọ. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ káwa náà máa ṣe dáadáa. Ẹ báwo èèyàn ṣe bọ́ta tán ṣe show love sí. Ẹ jẹ́ káwa náà máa ṣe dáadáa torí dáadáa ló ní ilé ayé. Ọlọ́run ràn wá lọ́wọ́. Let's stay tuned. Ọlọ́run máa ń gbọ́ ẹ̀kọ́ mi ojú wa ní mo ṣe ń wà. Wọ́n kàn ń gbọ́ ọkọ̀ sílé.
Olóòsà jẹ́ tó wá jẹ̀bi ni mo fún ọgbẹ́ kan lò ní ìta.
Ètò òṣèlú Ọ̀yọ́ ẹ ṣe justice bank ẹ tó yẹ ni wọ́n mú ní tó ṣe o, àwọn tó yan ọba ọ̀tọ̀ kí ló kẹ́ tó ẹgbẹ́ sílẹ̀ àkáyìn náà.
Àwọn méje márùn èdè sí.
Kò ṣe mú àwọn tí ò lò lọ, ó ṣe kára ló lọ
Dáadáa.
Kò yé mi o.
Ẹ̀ ló ìsọ
Ọ̀pọ̀ tó pọ̀ tó ń lọ, wọ́n sì jáde tó ń lọ.
Ó jẹ́ ìgbé jáde.
Tó bá ti gun kámẹ́rà báyìí.
Aláàfin náà sọ, Aláàfin ní tó ti ìjọba pé tí kò dáa jù. Àti mọ nọ́ọ̀sì. Ẹgbẹ́ ẹ̀ ẹ̀ tó pẹ̀lú ọ̀pọ̀ bẹ́ẹ̀. Nẹ́ẹ̀sì ti wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀. Bó bá tún pẹ̀lú mi tó pẹ̀lú tó kàn. Bí ẹ tún pẹ̀lú mi tó ti wà ńlẹ̀. Ó ti wà ńlẹ̀ pé wọ́n gbé wọ́n yọ wá Ìbàdàn dáa jù. Fẹ́sẹ̀ máa wá káàkiri ẹgbẹ́ máa wá káàkiri mọ́. Ó ti wà lẹ́sẹ̀ mọ́ra rẹ̀. Gbogbo gbogbo bá. Ṣé dàrú? Ọbẹ̀ dàrú náà. Ẹ̀yin tó ṣe ní. Ọbẹ̀ dàrú náà. Ọlọ́wọ́ gbà fún ni. Wọ́n yan ọba Ìbàdàn, wọ́n tó dàgbé yan ọba Ìbàdàn ló dáa jù. Ọba Ìbàdàn ló dáa jù. Ó ti létò lẹ́gbẹ̀ẹ́ àyẹn tó kẹ̀ sí mọ́ra rẹ̀. Ó wá tún pé tó kẹ̀ sí mọ́ra rẹ̀. Bákan náà, wọ́n ní Canada ju London kò tó jọ. Ìbá tí òkò bá ti mọ̀ bá lẹ̀ ní ẹ̀rọ.
Àwọn bàbá arúgbó arúgbó jáde.
Wọ́n ti wá wọ́n lọ ọjọ́ kan wọ́n lò wàhálà.
Wọn ló jókòó ló máa dájọ́.
30 years, 25 years. Wọ́n bá wọn lórí ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni omi wọn àti kékeré yẹn.
Wọ́n sọjọ́ kan ló ṣe ṣàjọba.
Olóyè lè fi àti ẹ̀sìn.
Ọlọ́run amúyẹ sọ fún yín.
Ọba kọ́ ẹ bá wọn àwọn tí a ti ní
Mi ìgbà o. So ẹ jẹ́ ká máa wò ó. Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi, wọn tí bọ́ síta. Tọ́ bá bọ́ síta, ẹ máa rí i. Bọ̀ báyìí, a ṣì wà ní Agodi Gate, so ibẹ̀ la ṣì wà presently. Ẹ jẹ́ ká máa wò ó. Stay tuned.
Wọ́n fẹ́ dà lórí ẹ̀, wọ́n ní ẹ̀ wọ́n dàgbà kọ́kọ́ yìí. Wọ́n ní ọlọ́kan.
Yóò àjẹmọ́ kóbó. Miss Ọ̀yọ́. Tí Isaac Brown máa ń ṣe. Ọdún yìí náà ni principal yẹn máa retire. Ọdún yìí náà ni. Salary ẹ̀ ń wọlé wọn lè.
Ẹ tí tẹ́lẹ̀ tàyé. Láyé ìfẹ́ tí mọ́tò rẹ̀ tẹ́lẹ̀. Ó dàgbẹ́ ní pé
Ó sọ̀rọ̀ wọn lọ́jọ́
ilé kan tán ní ó ti fẹ́ àkọ́bá rẹ̀ lẹ́yìn.
Mọ́níyà débi débi pamọ́ ẹ̀.
Àkóbò ojú
Incident yẹn sì ṣẹlẹ̀ nínú ilé tí.
Kíní náà wà bẹ́ẹ̀ pé ẹni tó fẹ́ àkànbí yẹn lọ́wọ́.
1 p.m.
Lójì lọ́nà. Pariwo ẹ̀ lójì. Nígbà mìíràn ti pariwo ẹ̀ láti ọ̀nà àkókò. Nígbà mi ti pariwo láti ojú àkókò.
Bye, Papa.
Yes.
Ọ̀rọ̀ rẹ̀ ò tó síra.
Yàtà.
Ó dọ̀la ká tó kù.
Yàtà.
Ilé wà.
Débi ọ̀tà wà.
Ilé wà lọ sùn sáwíà.
Débi ọ̀tà wà.
Mo sọ pé àti on the 30 weekly ní màá tó bá sí Ìbàdàn. Àwa ní 30. Nítorí ọdún bí one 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 lẹ́yìn ẹ̀ àti wá ní following 6 day lẹ́yìn ẹ̀. Bàbá náà lọ. Inú ní kí n máa jẹ́ lọ jàre.
Àwọn sójú ní lọ. Ọ̀gá àwọn kú.
President. Wọ́n yẹ jẹ́ pé wọ́n máa fi máa mú wa tẹ̀lé wa.
Sísọ àkùngbálẹ̀ náà sá lọ. Ẹ̀ dùn spẹ̀dì wa mọ́. Àánú máa ti di fásitì.
Ṣẹ́rí ṣẹ́rí
Special.
Ṣẹ́rí ẹ̀ lè gba yunifásitì ní ọdún 2 sísìn.
Special education ní ìpìlẹ̀ ńlẹ̀ yìí.
Alẹ́ lè gba yunifásitì ẹ̀ because number one, wọn ti lè criteria tí federal government fẹ́.
Èmi gan.
Nísìnyí, ohun tí mo tún gbọ́ lánàá ni wọ́n sọ fún pé irọ́, political science.
Kí lẹ sọ?
Political science mo fẹ́ ṣe. Wọ́n ní.
Political science lẹ́fẹ̀ẹ́ ṣe báyìí. T square.
Wọ́n ní ọmọ.
Ló tẹ̀ ṣe English.
Ọ̀rọ̀ irọ́ mi ṣe mọ́. Wọ́n sọ wípé.
Ẹ̀yin náà fẹ́ dára wa.
Wípé wọn fẹ́ wípé kò possible kí àwọn tó jẹ́ degree wọ́n tún máa kọ́ degree. Òótọ́ sì ni. Dókítà mélòó la ní?
Dókítà náà wá pọ̀ wọ́n pọ̀ náà.
Ọ̀. Àní ṣọ́wá pọ̀ tó ṣọ́pọ̀ táwọn tó yunifásitì ni.
Ẹ̀yà wẹ̀rẹ̀ sọ ibú ni. Ẹ fẹ́ sọ̀bọ̀ ni.
Mọ́rúwá ló ń bọ̀ ń bíbà yìí. Ìmọ̀ àyè mọ́rúwá ló ń bọ̀ ń bíbà mi ìmọ̀ àyè tó rí ń bíbà tó ń bọ̀. Ọlọ́run ló máa tiẹ̀ ní kí n ti gòkè sí ìgbà yìí o.
Abẹ́ wa máa rí
lẹ́sẹ̀ mọ́lẹ̀.
Ó yà ń kókó yẹ dúró.
Bá ti wojú rẹ̀ títí next year, wá ti parí ní tí ìjọsìn wa ti jáde ní December báyìí.
Omi adé.
Wọ́n àfojú sọ́nà sí school bòmí ni o.
Ẹ má ọ̀gbọ́n tí àṣọ fún yunifásitì jàre.
A lọ continue post science ní bòmí ni o.
Gbogbo ẹ̀ náà lórí irọ́ ni.
Post science Ondo àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀.
Àló sọ fún pẹ̀lú sọ fún mi. Ó èmi ò lọ mi lọ́sẹ̀.
Ṣé mass com lọ ní ṣe?
Ẹ.
Mass com lọ ṣe.
Ṣé bí nọ́mbà nọ́mbà ẹ́? Wọ́n ní mo mú lọ́dún spẹ̀dì tẹ́lẹ̀. Wọ́n yí mi lọ́kàn ni.
Kí ló dé?
Torí ó tó ní náà ní láti. Ó bà ní kò tí bàjẹ́.
Kò tí bàjẹ́.
English mo ṣe máa lọ ṣe. Ìbẹ̀rẹ̀ ló jẹ láwọn náà lọ.
Ok, ibẹ̀ ló jẹ náà fẹ́ lọ.
A tún sọ láti láìsẹ̀ náà tẹ́lẹ̀.
Ó jẹ Stephen Ògúnrẹ́mi. Òun náà wà nù gúrúùpù wa. A jẹ́ pé kí gbogbo wa máa kóra wa bọ̀ ńbẹ̀.
Síbẹ̀ yẹn náà tún bọ̀ ni.
Àìmú ń bọ̀ o.
Ilẹ̀ ti pé.
Mo ń bọ̀ o.
Ẹ má wọrí. Ibù gan, bí mo ṣe ń wo.
Ẹ̀ ṣáà lọ dúró dè wá sọ́hùn.
Àwọn tá a bá apply fún ti yes, àbàmọ́ ìwé bí November láàtò wọlé bẹ́ẹ̀.
Ẹ̀ yóò tó bẹ́ẹ̀.
Nínú ìtọ́lọ́ tí wọ́n yá.
Ó fẹ́ mú ọdẹ.
Wọ́n á wá ṣe post science education jẹ́jẹ́.
Àlẹ́ mi ò ní. Post science wọ́n lọ. Post science education.
Post science yẹn kò tiẹ̀ lè ní ìsáwà iná torí Gbogbo tí sped tá à ń ṣe sped náà.
Ẹ má jẹ́ nǹkan. Wọ́n lè máa sọ, wọ́n lè máa sọ mí post yàtí ó máa ní ìsinmi.
Àmì jẹ́ pé mo ti ní knowledge tẹ́lẹ̀ bí irú pé mo ṣe ṣe tó science sped yìí. Ah, mi ì fẹ́ rí nǹkan tí.
Ní tí mo sọ wọ́n yẹ pé ìṣòro.
Ẹ tí mo jọ sí kámẹ́rà. Ẹ̀yin èèyàn wa, a kí yín, ẹ kú kalẹ̀. A ní pẹ́ off live nísìnyí, ṣùgbọ́n a ṣì wà ní bíbá ìbọn, but bó bá ṣe ń lọ, a máa give report.
Ìkọ́lẹ̀ sí ní pé àwọn Kẹ́mi Kọ́láwọlé bẹ́ẹ̀ ni àwọn ọmọ títì nọ́mà àti ọ̀pá bíbí owó làwọn.
Ìbáwọn náà wà ní 400 ní bàbá yìí. Àwọn náà máa jáde. Olèmí náà sọ wípé títí September ó yẹ káwọn Kẹ́mi náà ti jáde bẹ́ẹ̀. Àwọn 100 level eléyìí sì máa wọ 200 level. Àwọn ọ̀dẹ̀ làwọn máa bá wọlé. But mo ti ń gbọ́ process bí yìí, wọ́n máa pé ó fẹ́ lè báyìí o. Wọ́n ní Irọ́, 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 wọ́n ṣe.
Wọ́n máa ṣẹ̀dá mọ́.